Mom is gone. Ebube's mom is gone. IVD. IVD! You pushed my sister into the fire. You watched her burn. You videoed her. Oh! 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 This fire is burning me. You burnt me. You burnt me. This fire is burning me. You watched her burn. You pushed her into the fire. You were videoing her. You were videoing her burning. Oh, Chimo. Hi. This fire is burning me. Hi. I don't have tears anymore. This fire is burning me. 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 It's burning, burning me. This fire is burning me. Oh, I video. Oh, I video. You're on the run. Oh, run. Oh, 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 run, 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 run. Oh, oh, Bimbo. Oh, I failed, I failed, I failed.
Mo kí yín, orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Global, Yèyé Dára ọmọlúàbí wọn ni mò ń jẹ́. Ṣé dáadáa la wà? Fídíò tẹ́ ń wò yẹn, àwọn family Bímbọ́lá, ìyẹn Bímbọ́, ìyàwó IVD kan lára àwọn motor dealer àti àwọn big guys, island big guys, òun lẹ̀ ń wò yẹn. Bímbọ́lá ti late lónìí o, ó ti kú, ó ti jẹ́ Ọlọ́run nípè, kì í ṣe lénìí. Ìyàwó IVD ni wọ́n pè, àwọn píṣọ̀ wọn lẹ̀ ń wò yìí, ọ̀rọ̀ wọn ló ń rìn lọ́wọ́ ẹ̀, ló ń trending, sorry. Mo kàn fẹ́ wá pé àkíyèsí ẹ̀yin sister mi, ẹ̀yin màámi, àǹtí mi, big àǹtí, àtẹ̀yin àbúrò tó ń bọ̀, àtàwátà ìjọjọjọ ẹgbẹ́. Sister mi, ọ̀rọ̀ marriage ò kún pa o. Bó o bá torí wípé kí ni society máa sọ, kí lẹbí máa sọ, àwọn ọ̀rẹ́ wà nílé ọkọ, ó ń fi yìnyín ẹ lójú. Ọ̀rẹ́ tó ń wò lọ́ọ̀kan tẹ bá ti dé tàbí tó bá ti délé àbí tẹ bá jọ wà papọ̀ tó ń praise ọkọ ẹ̀, ó mọ nǹkan tí ó ń fojú wì nínú ilé o. Tó o bá lọ wo gbogbo àwọn picture Bímbọ́lá, wàá rí pé many many picture tóun àtọkọ ẹ̀ IVD tí wọ́n yà, wàá máa rò wípé bẹ́ẹ̀ ni love yẹn wà, láì mọ̀ wípé àlùbami bí ìbàrà ni, láì mọ̀ wípé abẹ̀ṣẹ́ kù bí òjò ní IVD. Wọ́n dẹ̀ sọ wípé womanizer ni. Information allege ní nǹkan tí mo kà lórí social media ni. Kódà wọ́n sọ, wọ́n ní ó ní HIV, wọ́n dẹ̀ ló tún máa ń mu egbòogi olóró. Ó wà lórí social media, allege ni o. Kódà fídíò ẹ̀ wà lára ibi tó ti ń mu oògùn olóró, ṣùgbọ́n àní lè ṣó ìyẹn, àbí kò yé wa báyìí? IVD wọ́n ló máa ń lu ìyàwó ẹ̀ yìí bẹ́ẹ̀ ni máa kú. Bímbọ́ tó ti jọ́lọ́run nípè báyìí, ó bí ọmọ márùn-ún fún IVD. Wọ́n ní oyún àkọ́kọ́ tó máa ní, ó ní fún IVD ní at the age of 15 years. So láti kékeré náà ti jọ ń fẹ́ra wọn, wọ́n wá jọ dàgbà. Torí oyún àtàwọn ọmọ tó ń bí, ó kò parí education ẹ̀. IVD kò sówó, fraud náà ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bímbọ́ yìí, torí ìfẹ́ tó ní sí iṣẹ́ mọ̀ wípé àwọn obìnrin, kọ́lọ́run ṣàánú wa ni. Tá a bá ti nífẹ̀ẹ́ ọkùnrin, wàláì kò sí nǹkan tá a fẹ́ gbọ́ máa fẹ́ rí nǹkan kan, àwa la máa jẹ́ last person tá a máa rá ṣìṣe. And it is true, loving eyes cannot see. But ní ayé ìgbà kan ní àsìkò yìí, my mommy, jẹ́ kí loving eyes yẹn kó ranjú kalẹ̀ sí kalẹ̀ báyìí bí 100 wax ni, torí àìmọye adọ́rùn mọ̀títọ́ ó ti wá pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Obìnrin kú, obìnrin kú, ọkọ pa ìyàwó, ọkọ pa ìyàwó, ọkọ pa ìyàwó, ìyàwó míì, ìyàwó, ìyàwó, ìyàwó míì, sorry. Ní ìgbà tí ìyá bá pọ̀, ojú tí pé kí ni society máa sọ pé marriage ń break, pé òun di divorcee, ta ló máa kẹnu sóhun, kí lọ̀rẹ́ máa wí, ẹbí àṣà gbogbo kan àṣà á máa forí títí títí títí, ẹlòmíì àpárá ẹ̀, ẹlòmíì ọkọ yẹn ló máa pa. Ṣé ìwọ ti réyàn tó kú torí ọkùnrin àbí torí ìfẹ́? Ìjọ tó sí ẹ tọkùnrin yẹn mọ̀ pé torí òun ló ṣe kú, tó wá ní kán sí òun mọ́ ẹ, àwọn ọmọ tó bí sílẹ̀, ó jẹ́rò tiwọn. Èmi ni mo jókòó sílé ọkọ, kò má tí sọ̀rọ̀ kẹ́ má tí ní harmless misunderstanding, ó ti di ìfọ́tí ìfọ́mú. Ẹlòmíì wọn á sọ yín mọ́ igi bẹ́ẹ̀dì, ẹlòmíì ẹ mọ̀ tí kẹ́ máa ṣe kínní. Oríṣiríṣi story là ń gbọ́. Ẹ jọ̀ọ́ sister mi, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé tó ṣe fẹ́ sọ ẹ̀mí ẹ̀dànù àgàgà tó ti lọ́mọ láyé torí ọkùnrin àtẹ̀yìntọ̀? Bóyá ó torí orí pé ìgbà tí ẹ̀ fẹ́ra ẹ̀ lówó, ó ti wá bá forí rọ nísìn. Ìwọ ló mọ bí tó rìn dé. Torí ọ̀rọ̀ Bímbọ́ ìbáyìí, wọ́n ní ó ní babaláwo tó ṣe oògùn tí wọ́n lọ bá ní Badagry, allege ní orí social media mo ti rí. Wọ́n ní babaláwo yẹn ní Badagry. Ṣẹ̀dẹ̀ mọ́ pé Badagry, ọ̀pọ̀lọpọ̀ wọn tán ẹ̀ pariwo tẹ́ ẹ̀ ń rí lórí social media, tẹ́ ẹ̀ sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò pẹ́ fẹ́ dàbí wọn, ẹ̀ mọ ibi tán rìn dé, ohun tán fi ń rọ àwọn mọ́tò àti expensive lifestyle yẹn lẹ̀ ń rí. Nǹkan tó fi ń pè ẹ̀ ò ní síbẹ̀ nígbà tó bá ń pè ẹ̀ o, ó jẹ́ rọra afárá ẹ̀ balẹ̀. Badagry náà ni wọ́n ti lọ tán lọ ṣiṣẹ́ tí Bímbọ́ àtọkọ ẹ̀ tó ti lọ ṣiṣẹ́ àjò tí Bímbọ́ forí rọ. Wọ́n ní Bímbọ́ sì bá àlejì ní ó ń bẹ lórí social media o. Bímbọ́ ńgbà tó ṣe gbogbo ìpèsè àti gbogbo everything tán, wọ́n ní babaláwo sọ wípé Bímbọ́ jẹ́ èmèrè ọmọ tí ó máa ní owó tó lè support ọkọ tí style ẹ̀ da, ẹni ọkọ tó bá fẹ́ táwa òkè. Bímbọ́ ó go extra length débi pé ó gbé ẹbọ kí IVD ọkọ ẹ̀ kó lè jẹ́ èèyàn. Tó ibi wípé ńgbà tí gbogbo iṣẹ́ wá dún tán, tówó dé, IVD ó ń ta mọ́tò, kò ṣe fraud mọ́, nǹkan wá lọ, wọ́n ra property, wọ́n nílé, wọ́n ṣe gbogbo ẹ̀. Ọmọ márùn-ún náà ti jọ bí papọ̀. Ìgbà tó wó tọwọ́ IVD, ìyẹn ọkọ Bímbọ́, ìka kan ò wọ́ nídìí, ó di gbàs, ó di gbòs. Any small thing, àlùbọ́lẹ̀ àlùbami bẹ́ẹ̀ náà ló máa ń na Bímbọ́lá. Kódà wọ́n ní ìyá Bímbọ́ dá sí nígbà kan tó tún mú ìyá Bímbọ́ tó nà án mọ́ àlùpọ̀. Àwọn ọkùnrin míì sì ìbàjẹ́ ọ̀rọ̀ ẹnu bí ìyàwó. Ìwọ sister mi, tó o bá ti ní boyfriend àbọ́kọ, tó o bá ti sọ̀rọ̀ ẹyọ kan tí boyfriend àbọ́kọ ẹ tó ń sọ, tó ń reply ẹ padà bó ṣe ń sọ, tó ń dá ẹ lóhùn, ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ. Irú àwọn èèyàn yẹn, wọ́n á pa ẹ́ dànù. A responsible man, matured minded man. Àwọn olórin ìgbàanì wọ́n ní sùúrù la fi ń ṣọkọ obìnrin. Ọkọ tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní o. Ìwọ tó ọkùnrin tó bá ti wà láyé, tó bá ti lè ní sùúrù, kó ní tolerance, kó ní nǹkan tó máa fi mú àmúmọ́ra, kó rí ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí àbúrò ẹ̀, wípé kò sí nǹkan tí àbúrò ẹ̀ lè ṣe sí ẹ, kò sí bó ṣe ò lè fẹ́ stand ẹ̀, kó hurt ẹ̀ láyé. Ṣùgbọ́n tí ò bá ti rò bẹ́ẹ̀, tó yẹ pé tó bá ti wí bẹ́ẹ̀, òun náà wí bẹ́ẹ̀. Tó bá sọ ẹyọ kan àsọ obìnrin, òun á sọ 100, kò sì fẹ́ kó sọ ti a máa bú. Àwọn ọkùnrin kan wà, wọ́n á máa bú ẹ, wọ́n á bú ẹ délé, wọ́n á bú àwọn òbí ẹ, wọ́n á bẹ́ bí wọ́n á bára. Àwọn yẹn náà tún máa sọ fún ẹ, àwọn náà tún máa rojọ́ mọ́ ẹ níta wípé in fact, o ò ní manner, o ò ní respect, o máa bú àwọn òbí òun. Àwọn ọkùnrin kan wà, èṣù ń gbénú wọn. Wọ́n á fi ẹnu bà tiẹ̀ jẹ́, wọ́n á sì máa fìyà jẹ nínú ilé, wàá máa kú, wàá máa kú slowly slowly. Àìmọye tó ti ní mental problem, àìmọye tó gbé poison jẹ. Ẹ jọ̀ọ́, kí ló dé, ẹ̀yin sister mi? What is going on? Èwo ni tipátipá àbúrò parẹ́ kú sínú marriage? Nígbà tí Bímbọ́lá ti forí rọ fọrùn rọ, tó máa ń nù lálùbẹ́ ọ, ló ti nà rí ní ìgbà kan tó wà nínú oyún, tọkọ ẹ̀ nà títí tó wọlé bọ̀. Èyí obìnrin tó lóyún tọkùnrin nà ṣẹ̀dẹ̀rọ̀ pé èèyàn nìyẹn ṣá? Ṣé ìyẹn ò ti send signal sí family Bímbọ́ àti Bímbọ́ fúnra ẹ pé eléyìí kì í ṣènìyàn mọ́? IVD tó mọ̀ tẹ́lẹ̀, ìgbà tówó ti dọ́wọ́ ẹ̀, ó ti bá àgùntàn tó bá járìn, ó ti jẹ̀gbẹ́. Tó bá ti di big boy, gbogbo ìwà burúkú ilé ayé ló máa pẹ́ sí wọn lọ́wọ́. Ìkákọ̀ òun wọ̀n wọ́n, ó ń mu drug, ó mu egbò olóró, kò ná màmọ́. Ó lù ẹ́ toyúntoyún, ó lu màmá ẹ̀, ò dẹ̀ sì jókòó síbẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́ ohun tí brother yìí sọ, tó ṣe lálàyé. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀. Ó ní ẹ̀gbọ́n Bímbọ́, ẹ̀gbọ́n ẹ̀ ló wá sọ̀rọ̀ on behalf of Bímbọ́. Bímbọ́ ti jẹlẹ̀, ó ti dẹni ilẹ̀, ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra torí ìfẹ́. Tó o bá build ọkùnrin, tó o wá rí pọ́kùnrin yẹn ò sanjọ́, kàkà tó yẹ kó sanjọ́, ó di animal, kí ló ń dúró ṣe ń bẹ́ẹ̀? Go and build yourself and build your life and build your children. Any animal man tó bá come across, sá fún wọn. Bímbọ́ ti lọ báyìí. IVD ṣé àtọjọ́ tí Bímbọ́ tó ti jóná, wọ́n ní ọ̀nà náà ni o lélẹ̀ tó wá já sí ikú fún Bímbọ́ sìn. Ìjà náà ló tún ṣẹlẹ̀ láàrin wọn, ó tún mú Bímbọ́, ìyẹn ìyàwó ẹ̀, ó tún nà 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 nà. Wọ́n ní àwọn neighbor gan gbáriwo, Bímbọ́ ń béèrè, tó ń pariwo "Help, help", tó ń cry fún help. Bóyá nínà yẹn ti wá pọ̀ ju bí tán ti jọ ń rọ́ fáńdọ̀ ara wọn, tó jọ ń ṣera wọn léṣe, tẹ́jẹ̀ ìyá lára gbogbo àwọn méjèèjì.
Iná sọ, ta ló dáná sun ilé? Ṣé Bímbọ́ ni àbọ́kọ ẹ̀? Bímbọ́ ò sí láyé mọ́ láti rojọ́ ọkọ tó ṣẹlẹ̀, ṣùgbọ́n ọkọ ẹ̀ báyìí sí òun àti ẹnìkan náà mọ̀. Wọ́n ní ọkọ ẹ̀ sọ wípé Bímbọ́ ló dáná sunlé. Ìgbà tí Bímbọ́ wá dáná sunlé, o tó ní Bímbọ́ dáná sunlé, ó dáná sunra ẹ̀. Lórí kíni? Lórí kíni? Torí ọkùnrin? Ṣé torí pọ́ngbóbìnrin mi? Ìgbà tí Bímbọ́ ti wá lọ bẹ́ẹ̀, tó ti kú báyìí sìn, ṣé àtijọ́ tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ṣé IVD kò padà mú oògùn olóró? Ṣé kò padà bá obìnrin míì lájọṣepọ̀? Ṣé kò jẹun? Ṣé kò sùn? Ṣé kò wẹ̀? Ṣé kò wọṣọ? Ṣé kò ṣe normal? Ó ṣe normal. Bímbọ́ ló ti lọ. Àwọn ọmọ márùn tó dà sílẹ̀ báyìí sìn, wọ́n ti di ikọ̀ míì. Ẹ wo kádàrà. Sister mi, màámi, àǹtí mi, ẹ jẹ́ ká ṣọṣẹ́ o. Marriage ó ṣe dandan o. Du ẹ̀mí ẹ̀ kó tó du marriage. Ẹ̀mí tó bá wà láyé, tó wà láàyè, tó wà lálàáfíà, òun ló ń ṣe marriage, ló ń ṣe anniversary marriage. My dear, wọn ò sọ wípé tó o bá marry, tó o bá ti marry, ò lè rọrùn wọ̀. Certificate kankan náà fi ń wọ ọ̀run. Tó o bá wà àgàgà tó ti bímọ, jẹ́ kí ẹ̀mí ẹ àti tàwọn ọmọ tó bí, torí kò sẹ́ni tó lè fi yán sí ọbẹ̀ ẹni bí ìyá èèyàn máa ṣojú ẹ, kò lè dàbí rẹ o. Kò sí bó ṣe lè tọ́jú àwọn ọmọ márààrún tí Bímbọ́ fi sílẹ̀ báyìí, kó dàbí ìgbà tí Bímbọ́ ń tọ́jú nǹkan ìfúnra lára ẹ̀. Ṣe ti wá rí, ó ti da àwọn ọmọ ọlọ́mọ sí. Oh God, ṣé èèyàn tó ń lù ẹ́ pa? Àìmọye ìgbà náà ní IVD tó máa na Bímbọ́ níṣojú àwọn ọmọ ẹ̀. Ọjọ́ kan wà tó lọ́nà Bímbọ́ títí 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 tí àìkan lára àwọn ọmọ yẹn tó ń sọ pé, "Stop beating my mommy, stop beating my mommy," tó lọ sáàrin wọn, wọn ló IVD kò bẹ́ṣù bẹ́gbà, àtọmọ àtìyá alúpapọ̀. Wọ́n ní ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní bleed láti mú ní báyìí, tọ́rọ̀ ṣàwọn méjèèjì lọ sí hospital. Ó dẹ̀ sì dúró, àwọn family dẹ̀ sì gbà kẹ́wọ́ kó wà ń bẹ̀. Bímbọ́ wá kú tán, ẹ wá ń sọ wípé ẹ̀yin o, Bímbọ́ ti fẹ́ kúrò. Ó ti sọ wípé tóun bá mi, òun ti ṣetán láti kúrò, but property tán ní wọ́n ní láti ṣe kíni, wọ́n ní láti, òun ní láti gba property. Ìwọ ò tiẹ̀ ṣe kọ́kọ́ kúrò náà kó tó ṣẹ̀ wá lọ jàjà property. Ìwọ ò bá ṣe kọ́kọ́ dóòlà ẹ̀mí ẹ̀ kó tó jàjà property. Bímbọ́,